We as corps members deem it fit that aside from the fact that we are serving, we can also contribute our quota in a little way to the community. And we also want to come here to come and distribute free mosquito nets, as you can see, treated ones, drugs, and run free health check for the pregnant women, because we want to recognize this for the fact that Mimiko administration in Ondo State is really working with mother and child. So we are here to give this as a solidarity support to them.
We chose this because we know we have a large pool of them coming around. We've observed that. So we'll be able to touch more people at a time than visiting various places. However, we intend to extend this service beyond this center alone, but we are starting from here today. That is just a vision born from a friend, and we are all doing it together as corps members. We feel that since Mother and Child has been existing for like 2.5 years now, we've seen it work. The number of cases of deliveries they've had, the success of the center is worthy of emulation by other state governors. So I want to implore them to please copy what Dr. Mimiko is doing in Ondo State and replicate it elsewhere.
All members of the health team, right from the guards, the records man, the laboratory, we all work as a team, and that makes our output much better.
You don't get frustrated when you're working here compared to the other places I worked in.
You are just there passionately to save life. You see yourself jumping to save life. It's when you get home, you know that you are tired.
A 26-year-old young girl, a sickle cell anemia patient that came to the Mother and Child about 3 weeks ago. They called my attention to her issue.
And forget it, forget it.
I look at her, I interview her. What about your parents?
Mi ní ìyá mọ́. Bàbá tí mo ní ó ní stroke, kò dẹ̀ sí ọ̀nà àti jẹun. Ẹnìkan ẹ̀ta wá ti kú. Ẹni tí mo dẹ̀ tún tẹ̀lé ọkùnrin ni, kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀, kò sí bó ṣe ń jẹun. Tó bá ti lọ báyìí, àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ń fún lówó tí a fi ń jẹun. Ó ní ò jẹ́ kí ló jẹ́ kí n máa sùn síbí báyìí pé kò síbi tí mo lè lọ. Kò sí agbára fún ẹ̀gbọ́n mi láti fi tọ́jú mi. Bẹ́ẹ̀ náà ni dádì mi náà. Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn ló ń ràn mí lọ́wọ́ tán fún mi lóúnjẹ àtàṣọ.
The very day I met this lady, Tosin Adebisi, she came on a Tuesday. Normally, our clinic is always on Wednesday. But when she came in, I just had pity on her. Seeing her, I know she's not all that okay health-wise. So when I questioned her, I discovered that she's somebody that needs to be helped.
As a social welfare officer, I tackle most of the social problems relating to every mothers and children in this hospital. I work with the medical doctor to find solution to psycho problem. Anything that have to do with psychological of every patient being brought to Mother and Child.
Alẹ́ àná, ìgbà tí mo sùn ní nǹkan bí alẹ́, ni ara yẹn bẹ̀rẹ̀ sí ń ro mí. Ara ń ro mí, mi ò lè sùn torí orí chair tí mo sùn sí ẹyọ kan ni. Ìgbà tó ṣáà yá tára yẹn ń ro mí, mo wá tẹ́ aṣọ yẹn sílẹ̀. Still náà mi ò rí oorun yẹn sùn àfi ọwọ́ àárọ̀ yìí tóorun yẹn ṣà wá.
We were told that she only sleep on the floor in the night. So on getting to the CMD, the CMD has organized that we should get her a mattress from the store. And he has promised to perform a cesarean section on her on Monday because she's almost due.
Nǹkan tí mo fi pè ẹ́ wá fún sìn ni pé dàbẹ́ ni pé ọmọ yìí ti mature, ti pósù yìí ti pósù 9. Torí ò rántí date ẹ, but a ti ya scan fún ẹ, ṣé o rántí a ya scan fún ẹ bí? Ṣó ti yé ẹ? So bá ṣe máa bí ẹ, bó ṣe máa rọ̀bí la fẹ́ wá sọ̀rọ̀ nípa ńsìn, ṣó ti yé ẹ ńsìn? Torí o ṣe operation tẹ́lẹ̀ rí, ó mì pé a láti ṣọ́ra. Ṣé operation la máa tún ṣe fún ẹ ní o, àbí ká wo bóyá ọmọ yẹn lè gba ojú ara jáde? La ṣe fẹ́ try àti yẹ̀ ẹ́ wò fún. Ṣùgbọ́n mo gbúdọ̀ béèrè nǹkan lẹ́yìn eléyìí, ọmọ mélòó ló fẹ́ bí lẹ́yìn eléyìí báyìí? O mọ̀ pé sickler ni ẹ́.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ pé àti kékeré mo ti máa sí.
So ẹni tó bá tiẹ̀ jẹ́ sickler kò yẹ kẹ́nìyẹn máa lóyún léraléra. Tiwa ni pé tó bá ti lóyún bí ẹ̀ẹ̀mejì tọ́lọ́run bá ẹ tọ́jú wọn, táwọn ọmọ yìí wà lálàáfíà, kò yẹ kó lóyún lẹ́yìn mọ́. Pẹ̀lẹ́. Somebody get fluids for me. Just throw saline. Can you call the good morning? Call any of the doctors who is on duty, any of the gynae doctors.
Mama!
Pé kó sáré yọjú sí mi, pé CMD ń pè wọ́n. Please, somebody clean that place. Who needs, somebody should clean that place.
One madam, with a madam.
We all remember Tosin, the hemoglobin SS patient previous years that we are scheduled for an elective CS. But she must have actually progressed. She must have contracted overnight. And now she's fully dilated. And I think nature has really helped us because she's gone into labor naturally by herself without the need for an induction. So she's actually just 8 centimeters dilated. So, oh yeah, it's okay. But the head is down. The head is down. So let's just know left, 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 left side. Apá òsì. So let's give her about an hour or so.
She's fully dilated but can't bear down. The bearing down is not strong to push the baby out. So I will want her to relax a bit, then try again. Surgical gloves.
Please, can we, how much fluid is there? Can we put another 10 units of oxytocin there? How many lines does she have?
One.
Let's put up another line. Can we get another line on that side?
You see, it was a battle. You need to follow the A, B, C, D, the airway. You clear the airway. You saw that the airway was full of fecal matter. It was full of meconium. This baby will be covered with antibiotics heavily because of the condition of the mother. She's a sickle cell anemia patient, and their babies are known to have very low immunoglobulins. And those immunoglobulins are supposed to fight infections for them. So because this baby is at risk, so we are still going to admit the baby and observe how he transits well to life.
This morning we were going to meet Tosin's brother. He's just coming from Ado, and we are going to get him from Tota to this place. We want to know what he has for Tosin and the preparation they've made so far. This is your brother now. Well, ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ láti ń bọ̀ wá lọ pick ẹ̀ ní garage.
Jókòó dáadáa kó gbá mú. Pẹ̀lẹ́.
I wan go wash my sister cloth now.
Kò sí nǹkan kan náà pa ọ̀rọ̀ Tósìn náà ni òun náà sáà ni mò ń bá náà bíbá yìí. Mo sáà pé aláàánú wà ń bíbá ẹsẹ̀ Ọlọ́run á dẹ̀ ṣàánú. Ẹ màdámù yẹn náà ní kẹ́ ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí ìyá ẹ abiyamọ gidi ni o. Ẹ tí kẹ́ ẹ mọ́ ronú, ẹ mọ́ ṣe nǹkan, ẹ sáwà máa wà pẹ̀lú ẹ̀, mi ò lè sá fún. Ṣẹ gbọ́, ẹ mọ́ ronú o.
Torí àìsàn tó ń ṣe ẹ́ yìí kò gba àìsàn pé ṣẹ́rẹ́tà mòrútù báyìí wọ́n máa rí pains. O ò ní máa lọ sí chemist mọ́, hospital ló máa wá. Tó bá lè wá sí hospital ní Mother and Child níbí, lọ sí general hospital ní Adó. Ṣó yẹ? But general hospital l'Adó yẹn sì báyìí, àwọn doctors wà ńbẹ̀. Wọ́n láwọn sickle cell group tó yẹ pé wọ́n máa treat yín, wọ́n máa fún yín lóògùn, ẹ máa lọ fún check up. Àwọn oògùn tó bá dẹ̀ fún ẹ, o ní láti máa lò ó.
Bó ṣe wà báyìí, kò yẹ kó o bímọ mọ́. The reason is that àìsàn yẹn tó bá lọ ń bí, tó bá each time tó bá fẹ́ bímọ ló máa fún ẹ ní problem. Ṣọ́rọ̀ mi yẹ? So as at this time now, lẹ́yìn méjì yìí, ó yẹ kó dáwọ́ ọmọ bíbí dúró. Ṣé o ti gbọ́? But tá bá ní kó dáwọ́ ọmọ bíbí dúró báyìí, ìwọ nìkan gan ò lè dá nìkan dúró fúnra ẹ̀. Torí àwọn ọkùnrin tó sá lọ náà, tójú ẹ bá ti tó, tójú ẹ ti tó,
Tó bá ti ṣe tán síbẹ̀, wàá tún bẹ̀rẹ̀ sí ṣakọ, wọ́n á tún kì ẹ́ mọ́lẹ̀.
tó ní, tó lo cream,
Àbí? Ẹ̀ kí ló lè fẹ́, kí ló lè ṣe é sí báyìí? Fúnra rẹ̀ fẹnu rẹ̀ sọ. Kí ni mo lè fẹ́ ṣe é sí báyìí?
tó bá
Sọ fún wa sí báyìí pé à, doctor o, kí ni mo lè ṣe é sí báyìí tó yẹ pé mi ò ní lóyún? Wọ́n máa bá ẹ ṣe kíní kan tó yẹ pé oyún á sì dáwọ́ dúró. Kò ráyè ní ìmí, àwọn ọmọ ẹ̀ tó wà nílẹ̀, kò ráyè ní ẹ̀mí tó á fi tọ́jú wọn, táwọn náà á fi tọ́jú ẹ.
torí
Máa ṣe, àbí? Wọ́n fẹ́ ṣe family planning fún mi.
you are right, you are right. So oríṣiríṣi kíní yẹn ló wà. Bí condition ṣe wà, á lè fún ẹ láwọn kan tó máa padà wá lẹ́yìn ọ̀sẹ̀ 2, oṣù 1, oṣù 3. Ó better ká fún ẹ léyìí tó jẹ́ pé tó bá ìgbà kan báyìí ó máa pẹ́ kó tó tún padà wá. Àbí ká fún ẹ ní nǹkan tó jẹ́ pé is permanent títí ni. Ṣé Ọ̀rọ̀ mi yẹ, but tá a bá fún ẹ níyẹn, o ò lè lóyún mọ́ títí nìyẹn.
Ṣé o fẹ́ yẹn?
Ṣọ́rọ̀ mi so.
Ìyẹn ló fẹ́?
Tosin is very friendly, very soft. Mere seeing her, you know that she's a well-trained girl. She's so friendly with everybody. Everybody loves her here. The very day I met her, I just had pity on her. She wasn't looking good that day. She said she came all the way from Ado. So I just felt she's somebody that needs to be helped. Ṣé wọn pé àti ẹ̀ tí sọ̀rọ̀ pé tán bá discharge ẹ̀ dó àti mọ̀ tán discharge ẹ̀ lọ. Ṣé o fẹ́ padà sí Adó ni? Àbò fẹ́ dó sàkúrẹ́? Kò fẹ́nu ara ẹ sọ.
Mo fẹ́ dúró sí Àkúrẹ́ torí tí n bá ní kí n padà sádó, kò sí oúnjẹ àárọ̀ ò ní bá talẹ́ fún mi. Torí ẹ̀gbọ́n mi, iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ pé àwọn tó máa ń sa ìdọ̀tí, tá a ṣàjọ, á tà níjọ́ Sunday. Ìjọ́ Sunday báyìí dájí.
Àwọn tó ń ṣagolo bí irin yẹn, nǹkan tó ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Ṣùgbọ́n pé kó tó mówó wálé láti pé ká jẹun, ọjọ́ lè ti lọ. Ìgbà míì báyìí inú á máa ta mí. Mo lè máa bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ̀ ẹ̀ náà ló ń gbé kó tó di pé o lóyún. Ṣé wàá wù ẹ́ kó dó sàkúrẹ́, kó gbalé sàkúrẹ́?
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Ó wù ẹ́ kó dó sàkúrẹ́. So o fẹ́ fowó ìgbálé. Tó bá tára ẹ bá dẹ̀ ti le, ṣé o lè ṣiṣẹ́?
Mo lè ṣiṣẹ́ dáadáa.
Iṣẹ́ wo lo lè ṣe? Bí irú iṣẹ́ wo?
Mo lè bá èèyàn pọnmi, mo lè fọṣọ, mo lè dáná. Mo sef.
O mọ oúnjẹ sè báyìí?
Bẹ́ẹ̀.
Ah, wàá dáná fún mi tára ẹ bá yá tán o.
Ah, dáadáa.
Kí ló sè?
Mo bá yín ṣe ọbẹ̀ tó fine, tó dùn gan.
Ọbẹ̀ tó. Ṣe pé iṣẹ́ wà lọ́wọ́ ẹ? Ẹ́n, so a máa gbàdúrà. Wọn pé ọgbọ́n ẹ ló fẹ́ràn ẹ níbi báyìí, Ọlọ́run dẹ̀ ń rán láàánú sí ẹ. Ṣe.
Ẹ get rí
Ẹ̀lẹ́ káàárọ̀ o, àwọn ìkan tí ẹ mọ́ rìn. Ó ló wù ú kó ń dó sàkúrẹ́, àbó wù yín kó tẹ̀lé yín lọ sádó padà ni.
Ó wù mí kó dúró náà kó bá mi tọ́jú ọmọ.
Ó wù yín kó dó sàkúrẹ́ kó tọ́jú ẹ̀. Ṣe pé mi ò mọ̀ yín, mi dẹ̀ mọ̀ dáàdì yín, ṣùgbọ́n èmi àti dáàdì yín a máa ń sọ̀rọ̀ dáadáa. Ẹ́ kò dẹ̀ wù mí kí Tósìn náà bí kí n kàn tánù bẹ́ẹ̀ yẹn. Ibi tó bá lọ, a ṣì ń ṣètò ẹ̀ lọ́wọ́ ni o. Ibi tó bá lọ, màá tẹ̀lé débẹ̀, màá lè lọ máa wò ó fún ọgbà tá fi wà ń bẹ̀. Tẹ́yìn náà bá dé, tẹ́ bá fẹ́ wò ẹ lè rí. Ṣó yé yín? Fún ọgbà tá fi wà ń bẹ̀, tẹ́ pé a fi lókun lára díẹ̀, tá fi lè ṣiṣẹ́. Kẹ́yìn náà máa bá gbàdúrà. Ṣe pé ọ̀rọ̀ ẹ̀ fàdúrà, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ tí náà fàdúrà. Mo lè sọ fún níṣẹ́ pé iṣẹ́ ti wà lọ́wọ́ ẹ̀ báyìí, ó ti yá, á tọ́jú ara, á tọ́jú ọmọ. Ẹ̀yin náà báyìí náà nísìnyí, family man lẹ́yìn náà. Àdúrà ni, kò sí nǹkan tí èèyàn lè ṣe láì wọ́n á sí àdúrà o. Ṣe pé Ọlọ́run kàn, ó kọjú sí ń ṣe lóore, Ọlọ́run fẹ́ràn yín lọ́pọ̀lọpọ̀, yín náà rí bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀ ló nífẹ̀ẹ́ Tósìn torí kó dẹ̀ ṣọmọ ni. Nǹkan ní kò kàn rẹ́rìn ṣáánú ẹ̀ ti dùn báyìí.
Dúpẹ́ lọ́wọ́ daddy.
Ẹ dúpẹ́ lọ́wọ́ dáàdì, ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn.
If you say I no get problem, I get money, na me go dey take my papa and my brother, but I no get anything. My papa sef, he no get anything. I dey suffer. I no dey happy yesterday. My mind e no sweet. But today, I dey happy very well.
We knew that most of our women deliver outside hospitals. There was no doubt about that. And the reason they were doing that was because we healthcare professionals, the system created that vacuum. There was a disconnect between the patients, that is, the women and children in the communities, and the health facilities. So most women who go to hospitals are either those that are relatively well educated or those that have severe complications, that are states of extremis.
Daddy, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Sọ fún yín pé mo ṣe jẹ́ àwọn ọmọ lẹ́yìn ní Nàìjíríà. Mo ti gbé gbà mí. She delivered here. My sister, my junior sister, she come down. I told her yesterday she must not come here. She should go to Mother and Child. This is the woman that she did, the chief woman. If you tọmọ yín bá wà lóyìnbó rẹ̀ lè gbàdúrà kọ́mọ yín kú. Màmá, ẹ wọ bàtà yín, mo fẹ́ kẹ́ ẹ rókun yẹn sójú.